Irọ́ ni, kò sí nǹkan tó jọ ọ́. Irọ́ ńlá gbáà ni, kò sí nǹkan tó jọ o. Àwọn èèyàn forward àwọn fídíò kan sí mi, wọ́n ní kí n jọ̀ọ́ kí n bá wọn ṣèwádìí pé ṣé lóòótọ́ ni. Ẹ rí i pé láti ìgbà tí ọ̀rọ̀ Justice for Mohbad yìí ti bẹ̀rẹ̀, òun lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń forí gbára wọn gbùrùgbùrùgbùrùgbùrù, tí oníkálukú àwọn èèyàn tí wọ́n ti ń sáré káàkiri girigirigirigiri. Àtìgbà yẹn ló ti jẹ́ pé táwọn èèyàn bá gbọ́ nǹkan kan, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sáré kiri pé ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́? Mo máa ń sọ kinní kan pé ẹ dákun torí Ọlọ́run, especially gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà nínú ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, mi ò fẹ́ kí nǹkan kan ṣe yín. Ìdí nìyẹn tá a ṣe máa ń sọ fún yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ṣọ́ra fún fake information. Justice for Mohbad tí oníkálukú ń béèrè fún, kí kúkú ṣe pé bóyá ẹ̀ ń gbowó ń bẹ̀, ẹ̀yin gan lẹ túbọ̀ tún náwó síbẹ̀. Ẹni tí ò dẹ̀ náwó síbẹ̀, ó ń ná wàhálà síbẹ̀, àbí ẹni tó jẹ́ pé kò sùn. Justice for Mohbad òun ló wá káàkiri. Tẹ́lẹ̀mí bá ti wá gbọ́ nǹkan kan tó dàbí nǹkan tó pé ó lè ran gbogbo àwa tá à ń béèrè fún justice for Mohbad lọ́wọ́, inú onítọ̀hún máa sáré dùn pé ah, Ọlọ́run ṣeun. Kí ni nǹkan tí mo fẹ́ sọ tó mú ọ̀rọ̀ yẹn wá? Mo máa ṣàlàyé fún yín sìn. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ níṣòro. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ọ̀rọ̀ ẹ̀ bá kú díẹ̀ káàtó, ẹ pé bàbá Ẹlẹ́yọ̀ ti ìlú Ọ̀yọ́, ẹ bi wọ́n léèrè nǹkan tó bá ń dùn yín lọ́kàn. Ewé àtegbò Ọlọ́run kò lé àwọn èèyàn kan lọ́wọ́. Lára àwọn èèyàn tó Ọlọ́run kò fún òun ni bàbá Ẹlẹ́yọ̀ ti ìlú Ọ̀yọ́, òun ni wọ́n wà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n máa sọ ní ìṣẹ́jú kan. Tí wọ́n bá ti bá wa sọ̀rọ̀ ìṣẹ́jú kan, wọ́n á súre fún wa. Wọ́n dẹ̀ ti pe fóònù nọ́mbà wọn, ẹ pè wọ́n, ẹ ṣàlàyé nǹkan tó bá ń dùn yín personally fún wọn. Ẹ pè wọ́n kẹ́ ṣàlàyé nǹkan tó bá ń dùn yín fún wọn. Ẹ dẹ̀ rí i pé ọ̀nà yín máa là sí rere. Ẹ gbọ́ nǹkan tí bàbá fẹ́ sọ.
Nílé lódò lókè odò lẹ́yìn odi, pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú náà ò ní fọ́, gbogbo etí tó sì gbọ́ mi lénìí, etí náà ò ní di. Orúkọ èmi tí ẹ̀ ń gbọ́ lénìí ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo yín mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ, gẹ́gẹ́ bí ẹ ṣe ti mọ̀ mí pé òdú ni mí, ń ṣàìmọ̀ fólóko. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ fún ọmọ aráyé lónìí. Gbogbo ìwọ tó ti rí mi rí tẹ́lẹ̀ àbí ìwọ tó ti rí mi, èyíkéyìí ìṣòro tàbí ìdààmú tó lè kojú ayé rẹ, kò sí eléyìí tí agbára Elédùmarè ò ká. Nǹkan tí àwọn bàbá wa fi ń tọ́jú, tí wọ́n fi ń ṣèwòsàn láyé àtijọ́ ń sì ń bẹ, kò tí ì kúrò. Gbogbo ìwọ kíwọ, ìwọ èyíkéyìí tó bá wà nínú ìṣòro kan, tá bá ní ká máa ka ìṣòro ilẹ̀ òkun, gbogbo ìṣòro èyíkéyìí tó bá wulẹ̀ kó o ní, lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí iṣẹ́ ni, lórí ìrìn àjò ayé rẹ ni, lórí àìṣedédé ni, mo fẹ́ kó o pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Dọ́gbọ́ gbogbo irú ìṣòro yìí tó bá lè wulẹ̀ kó dojú kọ ọ́, èyí tó kù kọ́dún kó parí yìí, àní fojú sunkún ọmọ o, àní fara gbàrìwẹ̀, ojú àṣà yìí ríbi, ojú àwòdì rọ́ràn, ojú wa ò ní ríbi. Fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 09060300508. Lẹ́ẹ̀kan sí 09060300508. Àdúrà wo gbà o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Nọ́mbà mi rè 09060300508, 09060300508. Àdúrà wo gbà o, ojú òní tì wá, ẹ yóò dára fún yín, yóò rọ̀ yín lọ́rùn. Á sọdún ayọ̀, àní sọdún ìbànújẹ́ o. Ọdún tó kù díẹ̀ tó kàn wá lára yìí, àní fìbànújẹ́ ṣe o, àní fọwọ́ gbòpọ̀ ọmọ sí.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá Ẹlẹ́yọ̀ ti ìlú Ọ̀yọ́. Fóònù nọ́mbà wọn nìyẹn. Ṣùgbọ́n fẹ́yìn tó bá pè é gbọ́ nọ́mbà yẹn dáadáa, +234, ẹ máa fi code number Nàìjíríà sí +2349060300508. Ẹ gbọ́ nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí, +23490. Ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè, +2349060300508. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, +2349060300508. Ẹ pè wọ́n, ẹ ṣàlàyé nǹkan tó bá ń dùn yín. Àti ewé àti egbò tó jẹ́ ti ìbílẹ̀ ó wà lọ́wọ́ wọn.
Lágbára Ọlọ́run, inú yín á dùn, ayọ̀ yín á kún. Kí ni fídíò tí mo sọ pé àwọn èèyàn send sí mi? Tí mo bá ti deliver ọ̀rọ̀ yẹn fún yín tán, àwọn voice note àwọn èèyàn, èrò ọkàn àwọn èèyàn tá a play tán lánàá, a máa wá continue lẹ́ni, torí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn information kan bá ń jáde tí kò bá ti ń ṣe original, tá a ti mọ̀ pé fake news ni, because àwọn èèyàn ní kí n bá wọn ṣèwádìí pé ṣé lóòótọ́ ni, but ọ̀rọ̀ yẹn ò ní ìdí pé kí n ṣe béèrè pé ṣé lóòótọ́ ni àbírọ́, tí a fi máa ṣàlàyé fún yín pé kò ń ṣe òótọ́ ló wà ń bẹ̀. Mo rí fídíò kan, mi mọ̀ bóyá yìí náà rí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé fídíò náà káàkiri. Ṣé ẹ rántí àsìkò ìgbà tí àwọn ọlọ́pàá tí wọ́n ka speech wọn nípa àwọn ìwádìí tí wọ́n ti ṣe so far lórí ọ̀rọ̀ Mohbad? Ẹ rántí ìgbà tí Commissioner of Police Èkó tí wọ́n ka àwọn speech wọn yẹn? Tẹ́ ẹ bá mọ̀ pé lọ́jọ́ tí wọ́n ń sọ̀rọ̀, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni wọ́n sọ. Ọjọ́ yẹn náà ni wọ́n sọ ọ̀rọ̀ débi wípé Naira Marley àti Sam Larry, pé bullying and assault òun lẹ̀sùn tí àwọn fi kàn wọ́n. Ọjọ́ yẹn náà ni wọ́n ṣàlàyé pé àwọn dẹ̀ ní evidence tó pọ̀. Ṣùgbọ́n ní ìyàlẹ́nu sí gbogbo wa, àwọn fídíò kan wà ń bẹ, tàbí kí n pè ní edited video kan bẹ tó ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó tó èèyàn bíi mẹ́rin tó send ẹ̀ sí mi. Ẹ jọ̀ọ́, a gbọ́dọ̀ tètè sọ fún ẹ̀yin èèyàn pé nǹkan tí àwọn kan fi ń sunkún, òun làwọn kan fi ń ṣe ayọ̀yọ̀ tí wọ́n dẹ̀ fi ń ṣe ẹ̀rìnrìn o. Òun làwọn kan fi ń ṣe ayọ̀yọ̀ tí wọ́n dẹ̀ fi ń ṣe ẹ̀rín láti máa rín. Nínú fídíò yẹn, mi mọ̀ bóyá ó ti dọ́dọ̀ ti yín náà. Ibẹ̀ lẹ́ẹ̀tì rí ibi tí àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ ńgbà yẹn. Wọ́n wá edit entrance CCTV camera kan síbẹ̀ náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri pé àṣírí CCTV camera tó ṣẹlẹ̀ nílé Mohbad ti tú jáde. Afẹ́kẹ́yìn yẹn mọ̀ pé edited ní kinní yẹn o. Ẹ rí i pé wọ́n gbé fídíò àwọn ọlọ́pàá níbi tó ti ń sọ̀rọ̀, wọ́n wá edit, bóyá nu fíìmù kan náà ti gé CCTV camera kan sí ni àbíbì kan, wọ́n ṣàrà gé kíní CCTV ibi tí ẹnìkan ti wọ, tọmọbìnrin kan ti wọlé. Afẹ́kẹ́ mọ̀ pé kò ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad òun ni ìyẹn ṣẹlẹ̀ sí o. Ẹ̀yin tẹ́ bá ti rí irú ẹ̀, ẹ má wulẹ̀ dára yín láàmú, ẹ má gbé ọkàn ara yín sókè. Méjì lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tá a máa debunk, tá a dẹ̀ máa tú fún yín. Ìkànnì yẹn, ẹ̀ẹ́kejì máa jáde nínú next program wa, torí mo fẹ́ release àwọn voice notes eléyìí tí a play tán lánàá, mo fẹ́ release wọn láàárọ̀ yìí. So ẹ̀yin tẹ́ bá ti rí fídíò yẹn tẹ́lẹ̀, tẹ́yìn náà bá ti ṣe alábàápàdé fídíò yẹn níbì kan tó ti rìn dọ́dọ̀ yín, ẹ ti ríbi tí àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ ńgbà yẹn. Ẹ wá rí pé wọ́n edit CCTV footage kan síbẹ̀. Wọ́n wá ní àṣírí CCTV camera àti bí ó ṣe ṣẹlẹ̀ ńlẹ̀ Mohbad, bí nọ́ọ̀sì ṣe wọlé, wọ́n láṣìírí yẹn ti tú. Kò rí bẹ́ẹ̀ o, wọ́n edit ẹ̀ sí ni o. Ẹ̀yin tẹ́ bá ti rí adẹ̀fẹ̀kẹ́ máa ṣọ́ra ṣe. Tẹ́ bá ti rí ọ̀rọ̀, especially àwọn ẹ̀yà kan tí kò kí ń ṣe ti Yorùbá, mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù lórí ẹ̀. Ó wà ní àwọn Yorùbá wa náà, but especially àwọn ẹ̀yà kan tí kò kí ń ṣe ti Yorùbá, ẹ̀mọ́ wọ́n lè edit anything. So bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá jẹ́ kí a ṣe báyìí. Mo ti clear yẹn o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti rí fídíò yẹn yìí, tẹ́ bá ti rí tẹ́lẹ̀, àbí tẹ́ bá tó rí fídíò mi tó jọ mọ́, ẹ̀yin náà imagine àsìkò táwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ tipẹ́, kí wàá ní CCTV fẹ́ wá dénú ọ̀rọ̀ tọ́lọ́pàá ti sọ? Ẹni pé kò jọra wọn. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣọ́ra fún irú àwọn information bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ò ní dá wà láàmú. Tó ẹ jẹ́ ká lọ sórí àwọn voice note eléyìí tí a sọ fún yín pé eléyìí tá a lè yanjú tán lánàá. Ẹ jẹ́ ká mú díẹ̀, ká mú díẹ̀, ẹ jẹ́ á mú díẹ̀, ẹ jẹ́ á mú díẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo eléyìí náà.
Alhaji Quadri, ẹ kú déédéé wòyí sá, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Olúwa pín yín lérè sá, kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Èdùmàrè. Ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú.
Àmín.
Ẹ ní fọwọ́ yín gbọ́mọ yín sí.
Àmín o.
Ohun tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad kò ní ṣẹlẹ̀ sí yín lágbára Ọlọ́run.
Àmín.
Orí òtítọ́ tẹ́ ẹ dúró lé agbè yín lékè. Alhaji Quadri, ogun nílé ayé o, ogun nílé ayé gan ni. In fact, lórí ọ̀rọ̀ tó ń tó díkè tí mo gbọ́, omijé fẹ́ máa gbọ̀n mí ni. Kò sígbà tí mo gbọ́ ọ̀rọ̀ Mohbad Tómijé ò fẹ́ máa gbọ̀n mí. Ah, ayé le o. Ayé abániwọ́ràn bá rí dá. Ayé apurọ́ mẹ́ni tako ni. Ayé ọmọ àyè. Gbogbo àwọn wọ̀nyí, ìgbìmọ̀ òkùnkùn ni wọ́n sà. Ìgbìmọ̀ òkùnkùn ni wọ́n. Ẹni bí ẹni èṣù. Nísìnyí gan làṣírí wọn ṣẹ̀ ń tú. Gbogbo ìgbà tí wọ́n lọ ń ra pósí ra gbogbo ẹ̀ yẹn, wọ́n rò wípé ó máa yá láti sin Mohbad. Kó pé òtítọ́ ọ̀rọ̀ kò ní jáde, táṣìírí àwọn gan ò ní tú. Wọn mọ̀ pé báyìí ló ṣe máa rí. Àṣé ayé a máa ṣeun fúnni láti gbódìndín orí lọ́wọ́ ẹni. Ó ní nǹkan tó ń ṣe fún bàbá Mohbad. Ìkà láyé, ìkà lèèyàn. Ìkà láyé, ìkà lèèyàn. Ìkà láyé, ìkà lèèyàn. Èèyàn abìdí yànyàn. Wọ́n plan fún bàbá yẹn ni. Wọ́n dẹ trap gidi fún. Ọgbọ́n àyíníke, ìkà. Wọ́n lọ ń fún ní nǹkan, wọ́n ń rán àwọn èèyàn sí. Wọ́n ń gbọ́rọ̀ tó ń sọ. Ọ̀tọ̀ ní tán máa sọ kẹ́lẹ́kẹ́lẹ́ tí eléyìí tí bàbá yẹn bá sọ sókè, òun náà máa record. Wọ́n láwọn lọ ń fún ní interview. Wọ́n á tún ráwọn èèyàn sí kó lọ máa fún ní nǹkan póun ló ń tọrọ. Wọ́n fẹ́ frustrate life máa yẹn kó lè withdraw kóun ò ṣe case yẹn mọ́ ni. Ṣùgbọ́n bí ògo bá jẹ́ ti Ọlọ́run, lágbára wákàtí tá a wà yìí, lágbára oòrùn tó ń ràn yìí, tó yọ yìí, àṣírí gbogbo wọn máa tú o.
Ok, ẹ jẹ́ ká dá tí wọ́n dúró bẹ̀yẹn torí pé voice note yẹn gùn, so that a ti gbọ́ díẹ̀, a lè ti gbọ́ kókó nínú nǹkan tí wọ́n fẹ́ bá wa sọ. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ bá ń send voice note sí wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó máa gùn jù. Ẹlòmíì àti ẹ̀ send oríṣi márùn-ún wẹ́ a kò ní lè play kankan bẹ̀ náà níbọ̀. Ẹ jẹ́ ká tó gbọ́ ohun tó wà níbí báyìí torí pé èrò ọkàn yín a rí pé wà very important, òun la ṣe máa ń try láti play. Àti pé tó bá jẹ́ pé nǹkan tẹ́ sọ yẹn, tó bá jẹ́ pé àwa la sọ, ó lè dàbí pé bóyá sọdùn àbí pé bóyá àfikún ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún gbélé tó wà níbí.
Hello sir, olóòtú, ẹ káàárọ̀. Àdẹ̀kù iṣẹ́ akú gbogbo akúkú lè dáa. Ọlọ́run kó máa fún yín ṣe ojú òkú ní tì yín. So ẹ dẹ̀ bá mi kí àwọn ìbejì yín, ojú òní tàwọn náà, àwọn náà ní ṣàṣetì o. Ṣe lọ́rọ̀ case bàbá Mohbad àti Mohbad pẹ̀lú ìyàwó Mohbad àti ìyá Mohbad. Ẹ rí ẹ wò, ẹ má jẹ́ n parọ́ fún yín. Màá kàn fẹ́ kẹ́ advice bàbá Mohbad lẹ́yìn kan àwọn kan ó ti yé yín. Kí bàbá Mohbad kán bọ́ṣọ select sẹ́gbẹ̀ẹ́ kan, àbáṣọ chọ́ọ̀chì tọwọ́ kán bọ̀ tì ó ti yé yín, kán fi.
Audio kí ni wọ́n yẹ ò dáa, ariwo kò yẹ ká ẹ̀gbọ́n yẹn tẹ́ bá ń gbọ́ wa, kò yẹ kẹ́yìn gan record nínú mọ́tò nínú ibi tẹ́ wà yẹn. Ariwo tó wà ní títì gan pọ̀ ju ti
Yeah, ẹ káàárọ̀ Alhaji Quadri.
ó pọ̀ ju ti yín gangan lọ. A ní lè gbọ́ kí ni yẹn play.
Yeah, ẹ káàárọ̀ Alhaji Quadri. Ẹ kú ètò, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Ẹ̀hẹ́n, recording lélẹ́yìí. Àmísà.
Ha, ó nágbára o. Tonto Dikeh kásá ẹlẹ́mu orí ẹ o. O ò lè fò. Mo rí ẹ bàjẹ́. Ẹ̀rí woman yẹn tán pè Tonto Dikeh wọn àti partner ẹ bóyá Ìyábọ̀ Òjó or whatever they call them. Kò tí ì yé yín ni o. Ó ṣe clear pé ẹ̀yin náà ẹ ti ń tọrọ nǹkan tẹ́ ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi dẹ̀ nígbà ọ̀pọ̀ Ọlọ́run máa grant ẹ fún yín as soon as possible. Ẹ ń tọrọ kú ọmọ náà ní the same thing tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad. Mo dẹ̀ nígbà ọ̀pọ̀ Ọlọ́run máa grant ẹ fún yín. Kò ń jẹ́ yín nìkan àti máa tó pera ẹ ní African TV tó náà African whatever, pẹ̀lú owó tó ní, pẹ̀lú ipò tó ní, the only thing tó lè fi favour tó lè fi support bàbá yẹn tó lóun ṣe favour. Èmi ò mọ̀rú favour tẹ́ ẹ̀ ṣe fún yàn. You got money, God put you in that position to help yourself, help your family, help people around you. And you said you come out to tell people that you want to help.
And you put that man to sign a contract. Who are you? Who are you? Is that help? You stress that man more. You add to that man problem so that he can use it to make money more. You want to use that man make money more. Use that platform to make money more. Sir, I don't know who you are. Even though you're bigger than everybody in this world, you can't bigger than God. And he just asked for the same thing happened to that man, and you go to receive it as soon as possible. You want it confirm because you want the same stuff and you will have it. You can't escape that. Ọlọ́run dẹ̀ máa grant it fún ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó dàbọ̀.
Ebi ló máa ń pa wá bákan náà, ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ. Ẹ rí i pé lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, wẹ́ ọ̀rọ̀ ńlá ni ṣá, nǹkan tí mo lè sọ nìyẹn. Ìyá Èkìtì.
Hello Alhaji, ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Ayé yín kò ní yẹ̀ ńlẹ̀ o. Ẹ̀ní fọwọ́ ara yín gbọ́mọ yín sí o. Ẹ̀ní ṣọ̀fọ̀ ọmọ o lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó àti Africa TV ni mo fẹ́ sọ. Ṣe rí àwọn Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó yẹn, ẹ fi wọ́n lẹ̀. Ṣe rí ìgbà tí tẹ́lẹ̀ṣẹ́ bá ti ń jìyà iṣẹ́ lọ́rọ̀ wọn, kò sẹ́nì kankan tán máa rí, kò sẹ́nì kankan tán máa rí nígbà tán bá ti bẹ̀rẹ̀ sí ń jìyà ẹ̀ṣẹ̀ wọn. Bàbá Mohbad ó gbowó kò gbowó, kí ló kàn wọ́n? Owó tí bàbá Mohbad gbà òun náà rẹ́kún sùn sí. Eléyìí tí ìyá ọ̀rọ̀ gbòrọ́gbò owó ilé tí wọ́n rọ́ sínú àkáǹtì ìyá Mohbad àtàkáǹtì Wùmí, wọn ò máa sọ̀rọ̀ lé lórí, wọn ò sọ̀rọ̀ lé lórí o. Ó ti lọ síbi oṣù kan báyìí tí mo ti sọ pé 57 million ló ti wà nínú àkáǹtì ìyá Mohbad. Ṣé owó mi ò tún ti ní wọlé síbẹ̀ láti gbà yẹn? Ṣé owó mi náà ò tún ti ní wọlé sí àkáǹtì Wùmí? Ẹ jẹ́ ká ẹ fi gbogbo wọn sílẹ̀ ká máa gbẹ̀sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ẹ rí ọ̀tá fàyí yídó borí ni tọ́ba yóò bá rí wọn tọ̀run wò wọ́n. Òwe Yorùbá wọn lè yan èèyàn náà kákan burúkú sọ́mọ ẹnìkejì ẹ̀. Ayé àtijọ́ náà ti ń sọ pé ẹyọ mẹ́rin tó kọ̀ á dojúkọ yàn, 19 tó kàn tiẹ̀ kù tí Yorùbá pè ní 19, gbogbo ẹ̀ ló máa kọjú sí wọn báyìí lórí ọ̀rọ̀ Mohbad, lórí ọ̀rọ̀ bàbá Mohbad. Kọ́ máa ṣe ìṣó. Ọlọ́run ní èrè mi ẹ̀san. Ọlọ́run ò bímọ ṣùgbọ́n ó bí ẹ̀san. Ọlọ́run ò bímọ, ó bí ẹ̀san. Ọlọ́run dẹ̀ máa san fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn lórí ọ̀rọ̀ bàbá Mohbad. Nǹkan tó ń ṣe ó yé wọn. Iṣẹ́ Wùmí náà ń jẹ́ lọ́wọ́. Wùmí àti ìyá Wùmí àti ìyá Mohbad, òun ló gbéṣẹ́ fún wọn, àti Africa Television òun ló gbéṣẹ́ fún wọn. Bẹ̀tì iṣẹ́ ilé ti bu mọ́ wọn lọ́wọ́, wọn lè rí ṣe. Wọ́n ọ̀nàkọ̀nà tó fẹ́ fi dojú ẹjọ́ tó fẹ́ fi dàbọ̀lẹ̀ tó fẹ́ kárójú tó ẹjọ́ yìí ni. Irọ́ náà dẹ̀ ń pa, irọ́ irọ́ náà ń pa. A máa rójú tu ẹ̀. Aláàjì, ẹjọ́ ẹ yá mi, ẹ forí ẹ yá mi, ẹ forí jì mí, torí ẹ fẹ́ pé kán ṣèpè lórí ètò yìí bẹ̀ tí mo máa ṣe ilé ẹjọ́. Ṣé rí gbogbo àwọn tó ń fòrò ẹ̀mí bàbá Mohbad lágbára Ọlọ́run ọba, gbogbo wọn ló máa fọwọ́ wọn gbọ́mọ ara wọn sí ní kọ̀ọ̀kan. Ìṣe tí bàbá Mohbad tó ṣe ń ṣọ̀fọ̀ lórí ọmọ, tó ṣe ń sọkún lórí ọmọ, tó tún fòrò ẹ̀, bẹ́ẹ̀ náà ṣe máa sọkún lórí ọmọ tiwọn lágbára Ọlọ́run. Àdàbí tó bá ti jẹ́ pé nǹkan tó dáa ló ṣẹlẹ̀ sí bàbá Mohbad. Kí ló dé? Kí ni bàbá rà nígbà wọn? Kí ló ṣẹlẹ̀? Ṣé lórí owó Mohbad náà ó mà wá ga báyìí? A mọ̀ pé ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ẹ ti da ọ̀rọ̀ ẹyẹ ọ̀tàtà ló tà kẹyọ oko tó tà lórí Facebook àti Twitter, àbí kò yé yín báyìí? Àti orí kíni kẹta yẹn ná, ọ̀rọ̀ ẹ ti di, ó ti di ọ̀rọ̀ ẹyẹ ọ̀tàtà lórí ayélujára, torí tí a bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ Mohbad ló ń dáwó báyìí, ó ń dáwó burúkú burúkú ni àti lórí YouTube ni, torí òun ló rè mí lọ́wọ́ báyìí.
Tó bá ti sọ̀rọ̀ Mohbad báyìí, owó ò ní wọlé sàkáǹtì àwọn tán ní wọ́n ṣe blogger, orí burúkú blogger sọ̀rọ̀ wọn yìí. Gbogbo àwọn tó bá ti gbógun ti bàbá Mohbad, gbogbo ẹ̀gún tó wà nínú Psalm 35 ló máa jẹ́ tiwọn pátápátá pátá ni, lágbára Ọlọ́run Ọba. Ẹjọ́ ọ̀rọ̀ tí Jídé Bass tó sọ lé ní, tó sọ pé ibi tá a fojú sí pọ̀nà gbàbẹ̀ lọ, kán padà kán máa sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ rí Sam Larry àti Naira Marley, àwọn gan ni Genesis ọ̀rọ̀ rẹ̀. Àwọn ló gbéṣẹ́ rán Wùmí, inú ilé náà parí ẹ̀ sínú ilé. Kí ló dé tó jẹ́ pé ìgbà tí tó fẹ́ ṣiṣẹ́ wọn làwọn méjèèjì travel? Kí ló dé? Ẹnìkan òkè wà lé kẹ́nìkan travel nínú wọn. Ọ̀rọ̀ ṣùnùkùn náà, jẹ́ ká fojú ṣùnùkùn wò náà. Bẹ́ẹ̀ gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad, kọ́ máa wò ó, kọ́ máa wo nǹkan tá gbẹ̀yìn wọn. 50 ọmọ kò tọ́ lọ́hùn nílùú padì lọ́jọ́ kan ṣoṣo, òun lọ̀rọ̀ wọn. Ìgbà tó bá dẹ̀ tí ń jìyà iṣẹ́ wọn, kò sẹ́nì kankan àníírí wọn mọ́ ìgbà yẹn, ẹ fi wọ́n lẹ̀. Àtàwọn tó ń fòrò ẹ̀mí bàbá Mohbad, gbogbo wọn lọ́lọ́run bá nà lẹ́gbàá nìkọ̀ọ̀kan. Wọ́n ti mọ̀ pé bàbá yẹn nìkan òun ló ń pè fún justice fún ọmọ ẹ̀. Wọ́n ṣe lọ gbógun tìyá ẹ̀. Bàbá yẹn nìkan ló ń béèrè fún justice fọ́mọ ẹ̀. Òun náà ṣe ń fòrò ẹ̀mí bàbá yẹn pé tó bá pẹ́ tó bá yá pé á jáwọ́. Ìrọ́nà dẹ̀ ń pa ojú ayé gbogbo ń wò wọ́n. Tó bá jẹ́ pé a ní ìjọba gidi ni, yàtọ̀ sí pé à ń béèrè fún justice gan, ṣé gbogbo ẹ̀kọ́ tí fojú mímu wọn ni? Gbogbo ọ̀rọ̀ tí Sam Larry sọ lẹ́nu ìgbà tí Mohbad kú yìí, ṣé kò ti tó ń ṣe case? Àbí ọ̀rọ̀ gan-an tí Mohbad tó sọ sílẹ̀ tẹ́lẹ̀, ṣé kò ti tó ń ṣe case? Àníjọba gidi, ṣùgbọ́n Ọlọ́run máa gbèjà Mohbad jà. Mohbad gan fúnra ẹ̀ máa gbèjà ẹ̀. Mo fi tọ̀rọ̀ tára mi, mo fi mọ̀, Ọlọ́run máa gbèjà ẹ̀. Bó ṣe rí nìyẹn, Aláàjì.
Ẹ ṣé gan ni, ìyá Èkìtì. Tó ẹ̀yìn yẹn wa, mo sọ fún yín pé oníkálukú bí a ṣe máa ń gba nǹkan mọ́ra sí ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀, bí a dẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ sí tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ìyẹn náà tún yàtọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé bí wọ́n bá ṣe gbé e ránṣẹ́, bẹ́ẹ̀ náà ni a ṣe máa fi síta. Bí ohun yẹn bó bá ṣe wá, bẹ́ẹ̀ náà la ṣe máa fi síta.
Ìlú ẹ káàárọ̀, Alhaji Hamzat, àti àwọn ọmọ aago tẹwàá bẹ́ẹ̀. Ìlú ẹ káàárọ̀, Alhaji Hamzat, àti àwọn ọmọ aago tẹwàá bẹ́ẹ̀ ṣá. Àárọ̀ làwa wá ṣá. Alhaji Hamzat, kí ló dé tí mo send voice note tí ẹ jẹ́ play ẹ? Tí ẹ gbọ́nà, ṣé torí ọ̀rọ̀ Governor Sanwó-Olú lẹ̀ ṣe play ẹ̀? Ṣẹ̀rí, ẹ jẹ́ kí gbogbo ayé kán mọ̀, kí gbogbo ayé kí wọ́n ronú, kán wo ẹni tó wà nídìí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, ẹni tí ò jẹ́ tó jókòó sórí ìdájọ́ Mohbad, justice Mohbad, ẹni tó jókòó lé. Ẹ jẹ́ kí wọ́n mọ̀. Ṣẹ́rí, tẹ́ bá lè gbé voice note mi yìí jáde, ó dá mi lójú pé àwọn èèyàn á ronú, wọ́n á jókòó, wọ́n á ronú. Ẹ wá rí i pé ìrònú yẹn ó máa papọ̀ mọ́ èyí tí mo rò yìí, nítorí bí Governor Sanwó-Olú bó ṣe dúró sẹ́yìn Ìyábọ̀ nìyí tó fi jail Bàbá Ìjẹ̀ṣà. Tó má tẹ̀ wá sọ pé ẹ̀ṣẹ̀ Bàbá Ìjẹ̀ṣà ni Bàbá Ìjẹ̀ṣà jẹ, ṣé ẹ̀ṣẹ̀ Mohbad ní kan pàdánù? Ṣé Governor Sanwó-Olú á gbé ìgbìmọ̀ kan dìde, ọlọ́pàá wa sọ pé òun fẹ́ gba bribe? Ẹ̀ẹ́dẹ̀ jókòó káwọn ẹ̀kẹ́ jẹ́ káwọn èèyàn wò so possible ni? It's just like president ìlú kó gbé gbìmọ̀ kan pẹ́ bá mi lọ ṣèwádìí kìíní kán wá láwọn fẹ́ gba bribe. So possible ni? Kò possible. Governor Sanwó-Olú fúnra rẹ̀ ló jókòó lé ìdájọ́ Mohbad, justice for Mohbad lẹ́kọ̀ọ́. Governor Sanwó-Olú ní ẹ pé kó dìde. Ó dúró sẹ́yìn Ìyábọ̀ nítorí pé kán lè settle, kí Ìyábọ̀ lè settle score pẹ̀lú Naira Marley. Kò mọ̀ pé kò ní jẹ́ mọ́ Naira Marley lọ́wọ́. Ibi tí ọ̀rọ̀ ń lọ yìí, ó dá mi lójú dé ọ̀dọ̀ Ọlọ́run, Sam Larry kò mọ̀ nínú ikú Mohbad, nínú ilé Mohbad. Ọwọ́ ìyàwó Mohbad bí nígà ló dẹ̀ pé rẹ̀, kò mọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ọmọ ọwọ́ ẹ̀, òun ló yẹ gbogbo àṣírí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ó ti rò fún Ìyábọ̀ Òjó.
Gbogbo àṣírí ikú tó pa Mohbad wà láìtàláì, ó ti sọ fún Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ṣe ń gbawájú ló ń gbẹ̀yìn. Ìyábọ̀ Òjó ò dẹ̀ ṣoore fún, ìkà ló ń ṣe fún, kò mọ̀. Ṣọ́lá wọn gbọ́n ni, kò gbọ́n rárá. Àtòun àti ya Wùnmí àti Wùnmí àti gbogbo àwọn tó wà lẹ́yìn Wùnmí, kò sí kankan nu wọn tó gbọ́n. Ìyábọ̀ fi style ń tú àṣírí wọn ní kọ̀ọ̀kan síta ni. Òun dẹ̀ á dẹ̀ títí títí tí báyìí tí gbogbo ayé máa fi rí tútọ̀ fi Mohbad pa nínú ilé. Ṣé ó wá dáa kí Sanwó-Olú kó bí ọmọ títí ẹ̀ kẹwàá máa yí ìyíkú yìí lọ́mọlọ́mọ lórí? Ìyá Mohbad, tí èèyàn kan bá jìyà Mohbad láì pé mọ̀ ń pa ikú Mohbad, wà láìtàlá, gbogbo ẹnikẹ́ni tó bá wà nínú àwọn tó fìyà jẹ ẹni náà, gbogbo nǹkan tó tara wọn jáde ní ọmọ kò ní dúró sí wọn, ọwọ́ wọn náà máa fi gbé sí i. Mi ìmọ̀ bónítọ̀ ń ṣe lè ní agbára tó ní Nàìjíríà, mi ìmọ̀ bó ṣe lè ní agbára tó ní gbogbo àgbáyé yìí. Ọwọ́ wọn náà fi sí gbogbo ọmọ tó bí lágbára Ọlọ́run. Tí ẹ bá jẹ́ kí ẹni tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ kó jìyà ikú Mohbad láì mọ́wọ́, wàláì, gbogbo ẹnikẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ Mohbad tó jókòó lódodo ẹ̀, ó máa ṣẹ̀sín jáde láyé tọmọtọmọ ni. Kí ló dé ganan? Ṣé Nàìjíríà nìkan ni? Kò sí ìdájọ́ òdodo, kò sí kankan, kò sí nǹkan tí wọ́n fi pò ṣe tán. Oh my God.
Well, ẹ jẹ́ kí n correct àǹtí tí wọ́n ní voice note yẹn. Wọ́n ní àwọn send the voice note pé mi ò play ẹ̀. Mo ti máa ń sọ fún yín, ṣe rí àwọn voice note tẹ́ máa ń kó fún wa yẹn, lọ́ọ̀kù oníkálukú òun ni voice note pọ̀. Ṣebí mi ni mo ṣáà play lè tẹ send sí, kò ń ṣe pé mo mọ̀mọ́ play ẹ̀ o, ó kàn wà nínú àwọn tá a select pa máa play lé nìní. Voice note pọ̀, tí mi bá play voice note yìí, kò ń ṣe pé mi fẹ́ play ẹ̀ nítorí nǹkan kan. N tó wà lọ́kàn yín yẹn gan lèmi fẹ́ kẹ́ ẹ sọ jáde kí gbogbo ayé ó gbọ́. Bẹ́ẹ̀ tìgbà míì wà tó jẹ́ pé tá a bá ń play voice note yẹn, ó lè má kan voice note tí yín tá a fi máa stop program yẹn. N tó máa ń fà nìyẹn. So kò ń ṣe pé bóyá mọ̀mọ́ kan fi voice note yẹn pamọ́ tí àwa rò wípé ká má play ẹ̀. So ẹ jẹ́ ká tún wo another one.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Èmi mo tún pè padà láti Canada o. Mo ní kí n sáré dá sí ni o. A quick disclaimer o. Ẹ jọ̀ọ́ o, if you are not here for Mohbad or Daddy Mohbad tàbí fún Prime Boy àti àwọn Sisi Nurse, ẹ jọ̀ọ́, you might be on the wrong channel o. Tó bá jẹ́ comment tí yín pé ẹni kankan tó lè support tàbí tó fẹ́ help àwọn Wùmí ni o, àbí láti defend Wùmí o, àbí Tonto Dikeh, àbí àwọn àǹkó ẹ, bóyá kẹ́ ẹ lọ sí channel míì, bóyá kẹ́ ẹ lè try àwọn channel, bóyá àwọn Tonto Dikeh, bóyá àwọn náà máa ní something for you. But sẹ́yìn channel lélẹ́yìí o, everything is all about Mohbad, Daddy Mohbad o, ọmọ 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 Daddy Mohbad àti àwọn Prime Boy àti àwọn Sisi Nurse. Okay, now mo rí i pé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, the other team, they are getting some form of good legal counsel, torí kí bàbá ọmọ tó dé gan náà ti kọ́kọ́ pronounce Mohbad dead. Kò sí dókítà ń bẹ̀ o, kò sí bàbá ọmọ ń bẹ̀ o, wọ́n dẹ̀ ti ya sáré pronounce ọmọ yẹn dead, wọ́n dẹ̀ ti ya sáré ṣe embalmment fún. After that, a tún rí i pé wọ́n dẹ̀ ti ya sáré fọ́ kámẹ́rà, so that the evidence is destroyed. A tún gbọ́ pé wọ́n ti move Wùmí àti ọmọ Mohbad kúrò ní ilé yẹn, right? Wọ́n dẹ̀ ti ya sáré padà lọ síbẹ̀, wọ́n ti clean out, wọ́n ti clean gbogbo evidence, kò sí evidence níbẹ̀ yẹn mọ́. Okay, so they are getting good legal advice. Wọ́n tún lọ síbi fraudulent deals tán lọ ń plant àwọn African Television, àbí wo ni deal 20-25%. That's the worst deal ever, right? But you can see that they are strategic and they are doing a good job of covering their tracks. After fraudulent deals tó plant sọ́dọ̀ àwọn Daddy Mohbad, a tún rí i pé wọ́n tún jáde pẹ̀lú defamation of character. But look at láti bẹ̀rẹ̀, they are getting good advice to, even though tí all the evidence is pointing to one direction, wọ́n tún manage láti destroy gbogbo evidence. Eh? So possible ṣá pé kí àwọn QH Radio supporters kan tún dá sí in another way. It's good that a lot of Callers are generous even with their time and their money tó ń contribute, tó ń donate. Ẹ̀yin ọ̀gá Hamzat, ẹ ṣé gan o. Thank you for the generous delivery and taking your time out to visit Daddy Mohbad. But ṣó possible ṣá pé kí àwọn supporters QH Radio pé kẹ́ form an international team of supporters, àwọn team of supporters tó máa include bóyá bí àwọn ọlọ́pàá o, investigative journalists, bóyá àwọn doctor, laboratory technician àbí laboratory scientist àti àwọn forensic pathologist. You just need a team of experts to sit down and focus on this issue láti wò ó pé kí ló possible from the lawyer's perspective, kí la lè ṣe sí, from the forensic pathologist perspective, níbo láti lè rí kíní yìí ṣe, láti lè rí autopsy ṣe lẹ́kọ̀ọ́, àti pé not just those kind of personnel o, a tún need àwọn èèyàn. Let's say you work in a hospital or you have access to people in higher places, bóyá you have access to somebody that can make a phone call pé okay, kàn wá ṣe test yìí níbi báyìí báyìí báyìí, things like that. And you're gonna need some support team as well in addition to your team of experts. Bí àwọn Màmá Èkìtì, ẹ jọ̀ọ́ o, whatever you do, ẹ dákun, ẹ bá wa include àwọn Màmá Èkìtì sí team of experts yín o, torí her motherly advice is timely and we see a lot of mothers calling in passionate as well lórí ọ̀rọ̀ Mohbad. So if you can form a team of experts like that, including supporters that can just look at matters in a straightforward way pé what is applicable, what is obtainable, kí la lè ṣe sí, what can we do about it, instead of waiting for àwọn lọ́ọ̀yà daddy àwọn Mohbad, torí so far àti rí any strategic move táwọn ṣe. We've not seen anything tangible. Mi ò sọ pé wọn ò ṣiṣẹ́ o, mo kàn ń sọ pé àti rí evidence, torí mi ò lérò pé a lawyer will look at that kind of deal and advise the client to take a deal of a 25%, even láì lo lọ́ọ̀yà gan. On a normal day, mi ò lérò pé any of us are gonna take that kind of a deal 25%, so the other 75%, so ta ló ń ṣiṣẹ́ fún ta ni ná? But well, anyway, ká má dá sí yẹn náà, but àwọn lè máa continue iṣẹ́ táwọn ń ṣe o. But QH Radio, ẹ jọ̀ọ́, ṣó possible kẹ́yìn lè form àwọn team of experts tiyín náà so that they can look into this matter? What will be the goal of the team of experts? Well, ẹ wo Daddy Mohbad, wọ́n ní advantage torí àwọn náà ní access to the body. With the body, with a team of experts, ẹ lè lọ gba toxicology sample, ẹ lè gba sample toxicology yẹn láti ara Mohbad, ẹ tún lè gba DNA sample lára Mohbad, ẹ tún lè ṣe forensic analysis gan, including pictures. Ah, ní kẹ́ snap everything no, but ibi tó bá wà questionable, wọ́n ní ogun lọ́bẹ, wọn ò gun lọ́bẹ. Ṣebí tó bá jẹ́ pé àwọn daddy Mohbad mọ̀ ni, ṣebí aṣọ ẹ̀jẹ̀ tó láwọn rí, tó bá jẹ́ wọ́n ní picture ni, àṣà ni kò ní ní sí ní láti máa fa ọ̀rọ̀ yìí gùn, torí wọ́n láwọn rẹ́jẹ̀, but kò bleed láti party, láti show tó ṣe, kò dẹ̀ sẹ́jẹ̀ nínú car. So things like that, a picture says a lot. Tẹ́ bá tiẹ̀ lè kọ́kọ́ take àwọn, just take those guesses out. Ẹ gba sample toxicology, you can do it in Nigeria. You can take multiple samples and send some overseas. You can collect DNA sample. Ẹ tún lè ṣe forensic analysis lẹ́kọ̀ọ́ gan. So things like that, that will be the goal of the team of experts. But ó dà ń pé a lot of us are getting a little frustrated with just the time passing and not seeing any actual result. Àti pé bá a ṣe wà lẹ́nu ẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé pé àwọn Prime Boy àti Sisi Nurse, Mohbad ní walking dead. Ọlọ́run ò ní ṣe wá ní walking dead o, ṣùgbọ́n they are also at risk right now, torí àní fẹ́ situation tó máa gbé ẹ̀bi fún aláre àbí ààrẹ fún ẹlẹ́bi. I don't know how they say it, mi ò ń ṣọmọ Yorùbá, but I'm sure you get what I mean. So the team of experts nísìnyí, if possible, they can be present at the court Representing them, just at least pé kó tiẹ̀ fún wọn ní legal advice yẹn náà àti ìmọ̀ràn pé okay, báyìí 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 ní kẹ́ ẹ ṣe gbégbá, because we can see that at every point in time, àwọn the other team, they are always ahead, they seem to be winning, but that's because they have good legal counsel. So eléyìí tèmi ní láti dá sí nìyẹn. Hopefully this help. Ẹ ṣé o, a máa ń gbọ́ program yín gan náà ni o. Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ ìlágbára o. Bẹ́ẹ̀ tí nǹkan tí mo mọ̀ ni pé ó lè jẹ́ bíi péyàn ṣàwàdà àbí bíi pé bí eré bí eré, justice máa jáde. Ọ̀rọ̀ tí àǹtí yẹn sọ ń sìn, ó dáa, ó dáa, ó dáa gan, ó dáa gan. Bẹ́ẹ̀ tí ṣe rí gbogbo ká form team kan láti QH Radio, ẹ mọ̀ pé owó ló máa ń náyàn. Ṣé ẹ̀dẹ̀rẹ̀ kìíní kan wà tó yẹ pé mi ò wà comfortable pẹ̀lú ẹ̀, ká máa pè àwọn èèyàn, máa dáwó, ẹ máa dáwó, ẹ máa dáwó. Ṣé ẹ mọ̀ eléyìí tá a lè ṣe, òun la lọ deliver fún bàbá Mohbad yẹn. Ẹ mọ̀ ká tún ní ọdún wa máa ní representative ní court ní December 6 àti make provision lápò títí wa. A máa ní representative nínú court yẹn tó jẹ́ pé nǹkan tó bá ṣẹlẹ̀ ńbẹ̀, ó máa report ẹ̀ fún wa direct. Nǹkan tó bá ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n máa report ẹ̀. So representative wa máa wà nínú court yẹn because Prime Boy tó ń bọ̀ yẹn kò gbọ́dọ̀ ṣẹ̀yìn representative wa. Ó gbọ́dọ̀ fi ti ara ẹ̀gbọ́n tó tí wọ́n sọ nínú court yẹn, ó gbọ́dọ̀ mọ bó ṣe lọ. Ṣùgbọ́n pé ká form team, ká ṣe toxicology, ká gbé àwọn legal kìíní kan, ẹ mọ̀ irú àwọn tó ń sọ̀rọ̀ nípa justice for Mohbad, wọ́n pọ̀. Èmi ò dẹ̀ kí n fẹ́ nǹkan tó máa dàbí ìgbà tẹ̀ ń hijack. Ẹ wò bẹ́ẹ̀ ṣé wù mí, in fact, iṣẹ́ mi náà ni mò ń ṣe, so mi ò need pé kéèyàn tó máa sọ, kéèyàn kan máa sọ pé àwọn náà tó ti ń dọ́gbọ́n gbowó ń bí. Ẹ ṣáàjì ká máa sọ, ká máa ṣe tiwa bá ṣe ń ṣe lọ yìí, because tá a bá ní ká form team, dandan ni pé ó máa máa ná wa lówó. A máa fly lọ sí Nàìjíríà from time to time, àwọn representative a máa lọ, owó ni. Kò dẹ̀ síbi tẹ́ ti fẹ́ ròyìn náà ju kí ẹ máa ní káwọn èèyàn máa dáwó, kán máa dáwó, kán máa dáwó. Kí nìyẹn mi dẹ̀ wà comfortable pẹ̀lú ẹ̀. So ẹ jẹ́ ká máa tẹ̀lé bá a ṣe ń tẹ̀lé lọ yìí. Ṣùgbọ́n lọ́jọ́ court, ìgbà tó bá ti ní court, a máa máa ní rẹ̀, àwa máa máa ná owó yẹn lọ́wọ́ ara wa tí representative wa fi máa máa wà ń bẹ̀. Ó tán. So that kò nídìí kéèyàn dáwó fún wa lórí representative yẹn, àwa máa máa ná yẹn lápò ara wa. But owó pé ká form team, ìyẹn máa ná wa lówó gan o. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ kó kankan sílẹ̀. Èmi ò dẹ̀ tó lé ní kéèyàn tó máa tún wá dáwó again. So sister mi, bó ṣe jẹ́ nìyẹn. A máa pàdé ní abala ètò wa ẹlẹ́ẹ̀kejì. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ́ mi.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.